N ò ní jẹ́ kí lágbájá ó tojọ́ pọ̀ jù, àbí kí la fẹ́ ṣe? Ìgbádùn làwọn fi ilé ayé ṣe lónìí o. Ẹ àwọn òwà tojọ́, àwa tojọ́. Ẹ wọ́n jẹ́ afayọ̀fọ́. Ẹ kú àbọ̀ sórí ètò lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, gbogbo yín la kí o, ẹ kú àbọ̀. Àtúntí sórí ètò wa, ètò yín ni Ṣọ́wọ́nyá. Tí ẹ bá wojú screen yín àbí tẹ̀dẹ̀ ń gbọ́ wa lórí rédíò, alálejò pàtàkì kan bí o. Ẹ wò ó, máa lé, ó máa látọ́bọ́gí. Àwọn èèyàn wá ti ń wọlé lọ́tún lọ́sì. Mo rí yín o, Níkẹ́ George, Níkẹ́ George, mo rí yín. Níkẹ́ George Ọláwọyìn Akíntẹ̀lú rẹ̀, bàbá KOF nìyẹn, mo rí yín. KOF, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ wò ó, lónìí ó máa yẹ kí ni, ó máa látọ́bọ́gí, ó máa ṣá poroporo, ó máa ṣá prapra. Amos Olúwọlé Ọmọtúndé JP, mo rí yín o, ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá, àwọn bàbá ló ń ta bóòní, ọ̀rẹ́ mi láti UK. Aago mélòó lẹ́yìn wà báyìí? Aago 5. Wọ́n ti já yín wálẹ̀. Ẹ kú àbọ̀ lórí ètò. Bẹ́ẹ̀ ni o, Adébùsọ́lá Ògúnṣọlá, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, bóòní, ṣáàfíà lẹ́wà, ẹ kú àbọ̀. Tí mo lúpọ̀nà, gbogbo yín mo rí o. Wọ́n ní bàbá Ṣọwọ́nyá, ẹ mà tún kú àlejò, àlejò ńlá ni, ó kọjá bẹ́ẹ̀ lónìí. Olórí ayaba, mo kí yín o. Ẹ wo àlejò wa tẹ́ ń wò, ẹ ti mọ wojú wọn, ẹ ti mọ bá wọn pàdé nínú àwọn sinimá, nínú àwọn eré orí ìtàgé, nínú àwọn tẹlifíṣàn. Ẹ ara àwọn ògbóǹtagìrì Nollywood nìyẹn o. Ẹ mo ń bọ̀, n ò tí ì dé, ń bọ̀. Bẹ́ẹ̀ ni o, Kọ́láwọlé Ọmọkẹ́hìndé Èjìrẹ́, àbúrò mi ọ̀wọ́n, wọ́n ní àìhèlò. Ẹ ṣe láì tiẹ̀ tí ìdárúkọ wọn, láì tí ṣe, wọ́n ní "I love this guy with his ajẹbọ́tà òyìnbó." Èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o, àwọn èèyàn wa náà ní sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ o. Ee, Olúwaṣẹ́gun Olúwaṣọgbọ́n, mo rí yín o. Ké ẹ̀mí àdé, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Fúnmilọ́lá Adétúndìmú, ẹ kú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ti dá yín mọ̀. Wọ́n ní alàgbà Kúnlé Da Silva, welcome to Dayo Agboola Radio TV. Ẹ ti rí di ẹ ti rí di ẹ ti rí èsì ìdánwò. Olójóró ni yín o. Mahogany Derosel, I can see you, I can see you. Mahogany Derosel, I can see you. Fúnmilọ́lá Adétúndìmú, wọ́n ní bàbá ló ń ta, ó tó ọjọ́ 3, wò ó tó ọjọ́ 3. Ó máa débẹ̀ lóde, ó máa látọ́bọ́gí, ó máa ṣá pórópóró, ó máa ṣá prápra. Lágbájá ọmọ bàbá mùkọ́mùkọ́ rèé o. Lágbájá ọmọ ìyá onípọ̀mọ́. Democracy ó democracy ó military. Fúnmilọ́lá Adétúndìmú, wọ́n ní you are welcome, à ń gbádùn yín, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́, thank God. Mo ò tí ì yẹ tán àti dárúkọ àlejò wa, fúnra wọn náà máa dárúkọ ara wọn, torí mi ò mọ̀ kọ wọn, ṣùgbọ́n àwọn kan ti jí èsì ìdánwò wò. Lágbájá gbóhùn sókè.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà kèrègbè, ọ̀dà kèrègbè, ọ̀dà kèrègbè, ọ̀dà kèrègbè bọ̀rí.
Bàtà ìkìlọ̀ wí jẹ́ ń gbọ́.
Ọ̀mùtí, ọ̀mùtí gbàgbé ìṣẹ́. Ọ̀dà kèrègbè, ọ̀dà kèrègbè. Mo sọ pé wọn ò ní sọ bẹ́ẹ̀ mọ́, toró ní Nàìjíríà ló bá wí. Àwọn ọ̀mùtí Nàìjíríà gbàgbé ìṣẹ́, wọ́n da kèrègbè bọ́rí, táwa ń kèrègbè. Ṣé Buhari kèrègbè ni Àbátìkù? Ẹ̀yin ọmọ o. Eléníyàn Oyin Square ty, eléníyàn Oyin Square ty, mo rí yín o, ẹ kú àbọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ wò ó, fídíò tá a fi ń kà yín, ó ń sá lọ ni. Thank God pé mo ní kan tó monitor ẹ̀ ń bí, ẹ má bínú sí mi. Yes, Colombia, mo sorry, mo sorry fún Nàìjíríà. Ẹ òun kọ́ là mú wá lónìí, àlejò wa la gbé wá lónìí. Àní rìn pọ̀, àní yànà pọ̀. Kó tó di pé Introduce àlejò wa, ẹ jẹ́ sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa o, ká lè bẹ̀rẹ̀ ètò straight away, straight away, so that kò ní sí delay, torí pé wọ́n sì níbò míì tán lọ, wọ́n ní another promotion tán lọ ṣe nìkan. Ẹ ó yá.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bùrú o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Agboola rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola rédíò TV. Ní Baltimore, Maryland, USA, l'Amẹ́ríkà. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday
ti Friday, látọjọ́ ajé dọjọ́ Jímọ̀ ni o, ṣẹgbọ́n.
Friday, Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Ṣọwọ́nyá yìí o, lètò tó lóyin ládùn, wá polówó ọjà kájébùgbàjẹ́, polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà yẹn.
+1 44 376 08578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Ṣọwọ́nyá yìí o,
ètò tó lóyin ládùn, polówó ọjà kájébùgbàjẹ́.
Ẹ wò ó, Ṣọwọ́nyá lètò tó lóyin ládùn, Ṣọwọ́nyá lètò tó ń datẹ́gùn láàmú lọ́wọ́lọ́wọ́. Ẹ wá polówó ọjà yín kájọ́ bugbájẹ àti kán lu agbami ètò báyìí ká mọ̀ yí lọ ni. Ẹ jẹ́ introduce àlejò wa. Mo ní ògbóǹtarìgì àwọn òṣèré orí ìtàgé tá ń ṣe fíìmù, tá ń ṣe movie, tá ń ṣe gbogbo ẹ̀ ní Nàìjíríà, Nollywood. Àwọn rèé o. Ìwọ wá tó ti gbẹ́ja tó tóbi, ẹja kàbìtì, ẹja kàbìtì. Ẹ mọ̀ káàsán o, bàbá wa. Bàbá wa, mo ti ń pè yín o, ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ bá gbóhùn sókè ni, ẹ jẹ́ káwọn èèyàn lójú yín o. Ẹ bí ẹ̀ṣọ̀ pé wà ní àwọn kámẹ́rà yẹn, má bínú, àwọn kámẹ́rà yẹn fọ́nbù lónìí. Bàbá wa, ẹ dákun, ǹjẹ́ ẹ lè sọ gbogbo orúkọ yín fún àwọn èèyàn wa tán wò yín nílé?
Ẹ ṣé gan. Orúkọ tèmi ni Ọlákúnlé Ọládipúpọ̀ John Da Silva.
Ọlákúnlé Ọládipúpọ̀ John Da Silva.
Bẹ́ẹ̀.
Da Silva yẹn, ẹ dákun, kí ni ìtumọ̀ rẹ̀? Ṣé ẹja silva ni àdúgbò?
Ìtàn díẹ̀ wà lórí Da Silva yẹn because àwọn Da Silva jẹ́ àwọn Brazilians tí wọ́n migrate láti Brazil tó wá tẹ̀dó.
So Brazilian lẹ́yìn báyìí, bó ṣe ń wò yín báyìí?
Èmi ò ṣe Brazilian, Nigeria.
Ó dẹ̀ mọ̀
But àwọn forefathers tèmi, àwọn forefathers mi, àwọn ni Ní Brazilians, àwọn ni wọ́n tẹ̀dó sí Lagos Island níbi tí a pè ní Brazilian Quarters àbí Pópó Àgùdà.
Ní Brazilian.
Ní àwọn area abẹ yẹn ni tẹ́ bá ti ń gbọ́ Campus, Andrew, Joseph, gbogbo àwọn àdúgbò bẹ́ẹ̀, Martin Street, gbogbo àwọn àdúgbò bẹ́ẹ̀, ibẹ̀ ní Pópó Àgùdà.
Àwọn náà tẹ̀dó síbẹ̀.
Bẹ́ẹ̀.
Òun lẹ́gbọ́n yẹn o. Ẹ̀yin tẹ́ ìbámọ̀ túmọ̀ Da Silva, wọ́n láwọn Brazilian tán wá tẹ ibìkan dó nílùú Èkó, àwọn náà ń jẹ́ bẹ́ẹ̀ o. Bàbá wa, ẹ ṣeun. Ẹ dákun, ẹ tiẹ̀ ti sọ background ẹbí yín gan, torí ìbéèrè tó kúta fẹ́ béèrè náà nù, táwa tún béèrè ìlú gan, atúntún atótónu míì ṣe ni. Bàbá wa, ẹ tó bí ọmọ ọdún mélòó báyìí náà, ẹ dákun?
Lágbára Ọlọ́run, I am 48 years old. 48, yeah.
Ó kù bíi 2 kẹpẹ́ 50 ọdún nù o.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè máa wò wọ́n o, torí ẹnìkan sọ lẹ́ẹ̀kan, wọ́n láwọn lẹ́ẹ̀kan ojú ajẹbọ́tà yìí àti èdè òyìnbó ajẹbọ́tà àti baby face yín. Bàbá wa ti pé 48 years o, lẹ́gbọ́n yẹn o, ọdún 48 o lẹ́gbọ́n yẹn. Mò ń bọ̀, ẹ̀yẹ yẹn tẹ́ ń wọlé, mò ń bọ̀, mò ń bọ̀, mo sì ń bọ̀, mò ń bọ̀. Bàbá wa, wọ́n ní kẹ́ ẹ sọ díẹ̀ fún wa lára àwọn iléèwé tí ẹ ti lọ o. Iye gbogbo ẹ̀ ìwọ̀nba tó bá wù yín ni ẹ sọ fún wa, bó jẹ́ ẹyọkan, bó jẹ́ méjì, bó jẹ́ 100 ní ẹ̀já mọ̀.
Mo bẹ̀rẹ̀ iléèwé mi ní St Mary's Private School ní Ajẹ́lẹ̀.
Àjẹlẹ̀, ìlú ònùnú wà?
Lagos State.
Èkó nù, Olódùmarè.
wà, Lagos Island náà ni, ní Pópó Àgùdà náà ló wà. Láti ibẹ̀, nígbà tí bàbá mi kú ní 1981, mi ò lè continue níbẹ̀, mo lọ sí Holy Cross Cathedral. So láti Holy Cross Cathedral yẹn ni mo ti ṣe exam tí wọ́n fi fi mí sí Government College, Victoria Island. Ibẹ̀ ni mo ti ka form 1 to form 5 mi láti 1982 to 1987. Nígbà yẹn, ìgbà tí mo ṣe tán, mo lọ sí Technical College ní 1989, níbi tí mo ti lọ kọ́ fashion designing, garment making, textile designing. Yeah, mo kọ́ modeling náà níbẹ̀. So from there, ìgbà tí mo ṣe tán níbẹ̀, mo ń dá iṣẹ́ tèmi sílẹ̀, mo ń ṣe fashion, mo ní fashion house tèmi.
Táwọn èèyàn ń pè ní tailor, àbí ò ṣe tailor tí yín, fashion designer ni.
Mo ṣe because nígbà yẹn àwọn máa ń ṣe pattern drafting tí mò ń kó lọ sí òkè òkun tá nígbà yẹn. So from there, mo tún wò pé ó wù mí kí n tún nímọ̀ sí i. Mo wá lọ sí Lagos State University, Ọ̀jọ́, tí mo ti lọ kọ́ sociology.
Ọ̀jọ́ lọ́nà alábàánú kọ́hún.
Bẹ́ẹ̀ni.
Wà lórí sociology.
Mo lọ kọ́ sociology níbẹ̀.
Èyá.
So along the line náà, mo ṣe àwọn computer courses kan pẹ̀lú Microsoft computer services then nígbà yẹn lọ́hùn. So mo ṣáà kọ́ lọ́tún, mo kọ́ lọ́sì. So that's my educational background.
Ó kọjá àbíkí áfù. Ẹ̀yìn èèyàn wa, ẹ wo, ẹ bá rò pé gbogbo àwọn tẹ́ ẹ rí tán ń ṣeré ìtàgé pé wọ́n ní nǹkan tán ń ṣe náà fi wá ṣeré ìtàgé. Ọ̀pọ̀ nínú wọn, wọ́n fi ṣe player ni o. Ẹ wo, wọ́n láwọn ti kọ́ṣẹ́ fashion designing, àwọn lọ sí university, wọ́n ṣe sociology, àwọn ní company tí wọ́n gan tán ti import ẹ̀, tán export aṣọ káàkiri, àwọn wọ́n ṣe kọ̀ǹpútà. Ọ̀pọ̀ ọdún yóò mọ kọ̀ǹpútà lẹ́yìn kẹwàá lórí fóònù, kẹrin tẹ WhatsApp, kẹrin tẹ Facebook. Wọ́n ṣe kọ̀ǹpútà, wọ́n ṣe Oracle, wọ́n ṣe gbogbo àwọn Java yẹn, gbogbo nǹkan tó wà kọ̀ǹpútà bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn. Ẹnìkan sọ lẹ́ẹ̀kan, ó lóun lẹ́ẹ̀kẹ́ àjẹbọ́ òyìnbó yín. Iṣẹ́ lẹ́sẹ̀ oje, iṣẹ́ lẹ́sẹ̀. Ẹ jẹ́ sáré lu àwọn èèyàn wa lọ́gọ̀ọ́ ẹnu, torí pé mo rí pé wọ́n ti ń pọ̀, àwọn kan dẹ̀ ti ń sá lọ. Fẹ́mi Ìbídàpọ̀, òyìnbó olórin, mo rí yín o, ẹ ṣé, ẹ kú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, mo tún rẹ̀yìn náà, ẹ ṣé. Malik Ashraf, ẹ ṣé, ẹ káàbọ̀. Kingsley Obi Amadi, mo rí yín o. Ọlálékan Aláyùbá, òyìnbó olórin, àwọn náà wá bí ń jọ Friday. Aláyùbá, àwọn ọmọ wọn Ṣàgámù nìyẹn. Mo rí yín o, ẹ kú àbọ̀. Ruth Ọládé, wọ́n ní ẹ lò ó, well done sir. Àwọn kan tiẹ̀ sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ àá eléníyàn Oyin Square ty, ẹ pẹ̀lẹ́ o. Olùṣègùn Michael Olójúgbà, bàbá Ṣẹ̀gẹ́tò, love Ṣẹ̀gẹ́tò and his love band, bàbá olórin Ṣẹ̀gẹ́tò ló ń bá ń pẹ́ Ṣẹ̀gẹ́tò. Ẹ mo kí yín o bàbá. Bọ́sẹ̀dé O Johnson, mo kẹ́yìn náà. Fúnmilọ́lá Adétúnjìmú, wọ́n ní fún àlejò wa, How do you guys can help the new generation that are living abroad? I want to do theatre. À ń bọ̀ lórí ìyún, à ń bọ̀ lórí ìyún. Mo rí yín, Olúwaṣe Ṣẹ́gun Michael, wọ́n ní welcome to the show. Fúnmilọ́lá Adétúndì, wọ́n ní I have just sent a question to our guest. Mo rí mọ́mí wa, mo rí ẹ̀ máa béèrè ẹni sùúrù ẹ̀, à ń bọ̀ lórí ẹ̀, à ń bọ̀ lórí ẹ̀. Wọ́n ní my break will soon be over. I want to hear him talking. Ẹnìkan náà láti Canada, ẹ tó ń sọ̀rọ̀ yẹn, Dublin náà ti sọ̀rọ̀. Ẹnìkan náà láti Canada, Olùṣesí Olúwatósìn Àdùkẹ́, wọ́n ní ẹkú ètò Ṣọwọ́nyá lẹ́tọ̀. Wọ́n ní a mọ̀ wọ́n dáadáa, gbajúmọ̀ òṣèré làwọn eléyìí. Wọ́n ní ọmọ Èkó original ni wọ́n. Fúnmilọ́lá Adétúndì, wọ́n ní I agree with him because I have a Brazilian neighbor who speak Yorùbá. Bẹ́ẹ̀ ni wọ́n ní wàá Ṣèyí Akíbínú, ìyá lecturer, mo kí yín o. Fúnmi, wọ́n ní no be small, we can tell that he's educated. I know. Michael Àyẹ̀gbọ́lá, mo lẹ́yìn náà o. Wọ́n ní good for you. Ó dára bàbá wa, torí ìyá tó lòun lọ sí break, ó ní break lòun wá tó ń fi sọ̀rọ̀. Wọ́n ní ẹ̀jẹ̀ nǹkan question yẹn again. Èmi ò lẹ́nu ká máa gbé nǹkan sórí báwọn tó bá ti yẹ lówó, owó nìkan mo lè gbé lórí. Wọ́n ní how do you guys can help the new generation that are living abroad? I want to do theatre. Wọ́n lọ́nà wo lẹ́yìn gbà ran àwọn generation kéékèèké tá ń gbókè òkun tá lè fẹ́ ṣe tíátà, ọ̀nà wo lẹ́lẹ́ gbà ràn wọ́n lọ́wọ́?
Ṣàkiri, kò easy.
Ẹ bá gbó sókè o, bàbá wa, ẹ bá gbó sókè.
Kò easy, but àwa náà sa ipa wa níwọ̀nba tí a lè ṣe. Àwa náà àwa jókòó sójú kan and try as much as possible ká dá ẹgbẹ́ wa sílẹ̀. Irú èmi ń sìn, ọmọ ẹgbẹ́ TAMPAN lèmi. Àti wá wò pé so many people ni wọ́n fẹ́ join ẹgbẹ́, lọ́ fẹ́ kọ́ iṣẹ́ tíátà yìí, ni wọ́n ní interest sí. Wọ́n dẹ̀ wá lu òyìnbó, wọ́n wà ní òkè òkun kiri. Àwọn àpò kí la lè ṣe? Àwọn àpò pé díẹ̀díẹ̀ náà la máa bẹ̀rẹ̀. Àwọn states tí àwọn èèyàn wá wà, tí wọ́n àwọn náà ti dé bẹ̀, tí wọ́n ti settle down síbẹ̀, pé kí la lè ṣe o? Níta dẹ̀ máa ṣe ni pé ká dá ẹgbẹ́ yìí sílẹ̀ bẹ́ẹ̀. So tí máa advice yín ni pé ẹ máa fetí sílẹ̀ ibikíbi tí ẹ bá ti gbọ́ pé wọ́n fi ìfilọ́lẹ̀ TAMPAN sí Any state ní United Kingdom ní o, ní United States ní o, ní Canada ní o, ní Dublin, anywhere tẹ́ bá ṣáà ti gbọ́ pé àwọn ọmọ ẹgbẹ́ TAMPAN wà bẹ́ẹ̀, move up to any one of them, kẹ́ bá wọn discuss.
TAMPAN.
Wọ́n á gbà yín lálejò, wọ́n á dẹ̀ wá nǹkan tí wọ́n máa ṣe fún yín, wọ́n á mọ bó ṣe máa put yín through.
Òun lẹgbọ́n yẹn o, mọ́mí wa Fúnmilọ́lá Adétúnìmú ẹ̀ ebúlẹ̀bú, wọ́n ní yí rédíò sílẹ̀, wọ́n ti yí sílẹ̀ o. Wọ́n ní pé káàkiri àgbálá ayé náà ti ń dá ẹgbẹ́ TAMPAN ṣe TAMPAN lẹ pé Ẹgbẹ́ TAMPAN wọ́n ti ń dá sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ká ẹ máa wo bí tẹ́ bá ti rí tẹ́ bá ti ń sọ̀rọ̀ àwọn TAMPAN yẹn, pé ká ẹ jẹ́ kẹ́ni yẹn lọ register ń bẹ̀, pé wọ́n fẹ́ mú wá bẹ́ẹ̀ sí òkè òkun náà. Olùṣe sí Olúwatósìn Àdùkẹ́ láti Canada, wọ́n ní iṣẹ́ relate sí Lizzy Da Silva.
Liz Da Silva.
Liz Da Silva,
We are not biologically related, but àbúrò mi ni, because ó fún mi ní due respect ni, kò dẹ̀ kí n kóyán mi kéré. Anywhere, anytime tó bá ti rí mi, I don consult ni and discuss and ṣe gbogbo ẹ̀, but we are not related. We are not related.
Òlẹ́gbọ́n yẹn, wọ́n láwọn ò wà related o. Wọ́n ní ṣùgbọ́n Liz Da Silva, táwọn bá pàdé anywhere, ìyẹn máa ń wà fáwọn torí pé èèyàn dáadáa ni, kòkó yàn wọ́n kéré. Fúnmilọ́lá Adétúndìmú, wọ́n ní write his website please. Ṣé website ni àbí website? I will give you his number, ẹ má worry. Write his website, where website náà fẹ́ sọ, please. Website out please. Okay, wọ́n ní website TAMPAN yẹn pé wọ́n website wà fún.
Ah, website wà fún, but màá make sure pé màá get the authentic one.
The authentic one.
Màá fún ẹ̀yin kẹ́ lè fún àwọn èèyàn wa.
Òun lẹ́gbọ́n yẹn o, wọ́n làwọn máa get the authentic website tí àwọn TAMPAN yẹn, wọ́n á fún mi, màá dẹ̀ lọ síta fẹ́yìn èèyàn. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun bàbá wa. Ìbéèrè tó kàn, wọ́n ní ẹ báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ eré tẹ̀ ń ṣe, àti báwo ẹlẹ́ẹ̀kọ́ṣẹ́ bá ṣe ń ránṣọ náà, fashion designing, ẹlẹ́ẹ̀túnkọ́ṣẹ́ kọ̀ǹpútà, bó lẹ ṣe bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ bẹ̀rẹ̀ ta yìí ní kọ̀ọ̀kan?
Ṣe ti rí títí tíátà àti aṣọ rírán, méjèèjì jọ ó wọnú ra wọn ni, because technical college ni mo ti lọ kọ́ garment making, textile designing and everything tó jọ mọ́ ọ̀rọ̀ aṣọ rírán àti aṣọ ṣíṣe. So along the line, ìkan nínú àwọn olùkọ́ wa Wọ́n nífẹ̀ẹ́ sí iṣẹ́ tíátà. So ní gbogbo 1988 tí mo join wọn yẹn, tí mo join technical college yẹn, ni wọ́n ti máa ń kọ́ wa ní stage drama.
Stage drama.
Stage là ń ṣe nígbà yẹn. So from there, a máa lọ ṣe àwọn performances yẹn ní àwọn schools kiri. A lọ sí National Theatre nígbà míì láti lọ stage àwọn nǹkan tí wọ́n bá kọ́ wa.
Àwọn eré orí ìtàgé.
So báyẹn ń ṣe eré ìtàgé yẹn from gbogbo Lagos State láti ń ṣe nígbà yẹn, àwọn schools. A tún lọ outside Lagos State nígbà yẹn. Teacher wa nígbà yẹn ni wọ́n kọ́ wa ní kíní yẹn, Mr. Eric Adelegan. Yeah, mo ṣe rántí orúkọ yẹn dáadáa because, yeah, ó wà ní àwọn tí wọ́n impact inú life mi regarding to ẹ̀kọ́ àti iṣẹ́ tíátà.
Rántí.
So technical school ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà.
Iṣẹ́ tíátà àti fashion yẹn náà.
Àti fashion, níbẹ̀ ni mo ti kọ́ fashion design.
Ti kọ̀ǹpútà wà ń kọ́?
Nígbà tí mo ṣetán ní fashion school, mo rí i pé ayé ti go global, ayé ti kọjá.
Ayé ò dúró lójú kan bí lágbáyà wí ó ní ayé yìí lọ, kò dúró dẹnìkan.
Wọn ò dúró lójú kan Mo wá wò ó pé iṣẹ́ fashion designing yìí náà, a tún lè design náà lórí kọ̀ǹpútà. So mo tún wá lọ kọ́ one or two things ní, mo lọ kọ́ designing lórí ní computer school. So ibẹ̀ mo kọ́ one or two other courses.
So ẹ mọ̀ nípa graphics báyẹn, mọ̀ ní graphics.
Yeah, mo mọ̀ nípa the graphics lórí kìíní.
Oh, that's cool.
So and aside that, mo kọ́ àwọn minor things náà, bóyá lórí Excel ni o, I can handle it.
Microsoft Word.
Gbogbo Microsoft Office.
Ẹni kò gbójà, ẹ kò gbójà.
Sí tí mi ò lè ṣe. Even gan, mo tún ṣiṣẹ́ náà pẹ̀lú Lagos State Government.
Ah, hey.
So And by the grace of God, ní October tí a wà yìí, mo ti pé 23 years in service.
Òun lẹ́gbọ́n yẹn o. In service. Ẹ pé lọ́wọ́ tẹ̀ ìṣùwà báyẹn ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba.
Working with the Lagos Agbára Ọlọ́run.
Eré nìkan kọ́ lẹ̀ ń ṣe. Ah, ẹ máa lówó gan nu o, ẹ kí wọ́n fọ́nra dùn yìí o. Hey, mo sọ lẹ́ẹ̀kan, mo ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn tẹ́ bá rí i pé àwọn èèyàn ṣeré ìtàgé, ẹ mọ́ rò pé lẹ́rìí kan náà ṣe nù. Ah, ẹ wo, wọ́n ní ọ̀nà kan wọjà olómú babaláwo tó ń gba GC o. Wọ́n ní course wo ló fẹ́ ṣe? Olówó ṣe Yorùbá, òun ṣà Gíríkì. Kí ló bá Gíríkì ṣe? Yọmọ fi jáwé. Yorùbá ń kọ́, yọmọ fi pọ̀fọ̀. Ẹ wo, wọ́n ní àwọn báwọn ṣe wà, àwọn tó ṣiṣẹ́ ní local government, wọ́n ṣiṣẹ́ pẹ̀lú state. Ẹ ti rí báwọn, ẹ ti rí báwọn, 25 years láwọn máa pé lẹ́nu iṣẹ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ní believe pé ẹ wá lọ ṣeré ìtàgé yẹn náà nìkan, àánú ẹ̀ ṣe mí. Lọ kàwé gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan yẹn wá last week. Ó ní wọ́n lọ ṣeré kàwé, make sure pé o kàwé ẹ̀ débì kan, wàá lè mọ̀ bó ṣe máa fa ọ̀pá yọyọ apá ẹ̀. Ẹ̀tọ́ mi fi bí innocent borí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò wa, ẹ ṣé. Fúnmilọ́lá Adétúndìmú, wọ́n ní, "I wish you can do DNA test with Liz Danisa." Bóyá ẹ kẹ́wò, bóyá ẹ máa wà related.
Ẹni tó ṣẹlẹ̀ ni pé Liz Da Silva, bàbá títí ẹ̀, màmá ẹ̀ lọ́mọ Nàìjíríà. Bàbá ẹ̀ is a Togolese. Ṣẹ̀rí àwọn Da Silva, wọ́n Yeah, wọ́n wọnú ara wọn.
Wọ́n wọnú ara wọn.
Àwọn Da Silva kan wá láti Togo. Liz Da Silva is a Togolese. Èmi àti ẹ̀ ti jókòó àti sọ̀rọ̀ níbẹ̀, but màmá ẹ̀ Nigerian ni, but bàbá ẹ̀ is a Togolese.
Ok, ó lẹ́gbọ́n yẹn o. Adékúnlé Adédèjì, mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́yà rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ bá ẹ̀ṣẹ̀ ń wọlé, ẹ wò ó, ẹ tí miss anything o. Ẹ sì lè wo replay ẹ̀ back tàbí kẹ́ lọ wà lórí YouTube, ẹ máa bá ń bẹ̀. Ẹ̀ tẹ́ ẹ bá ti download radio application wa, ẹ lọ download ẹ̀, lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni. Ó wà lórí Google Play Store. Ẹ̀yẹ type Dayọ̀ Agboola síbẹ̀, ó máa gbé jáde. Dayọ̀ Agboola rédíò ni. Ẹ lọ download ẹ̀, kẹ́ ẹ máa gbọ́ wa bá yẹn ṣètò yìí, ẹ máa gbọ́ straight away. Ẹ Fúnmilọ́lá Adétúndìmú, wọ́n ní ayé ọ̀lẹ́ ti bàjẹ́. Very hard working man, I'm very proud of you, man.
Thank you very much.
Ee, wọ́n lẹ̀ ṣeun o, mummy wa Aládé Olúwa ṣeun, mo lẹ́yìn náà o, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o. Àlejò wa ti wà lórí ètò, Mr. Kúnlé Da Silva, àwọn rèé o, òṣèré Nollywood, òṣèré kan gbòógì. Àwọn rèé, àwọn lẹ́wọ̀n ní studio wa yìí live and direct. Rose Ẹsẹ̀kúnmi Adékúnlé, mo rí yín o. Mo ráwọn èèyàn wa báyẹn ń wọlé lọ́tún lọ́sì. Ẹ̀yin mi ò lórúkọ yín lórí the other screen, ẹjọ́ ẹ má bínú o. Screen yẹn ń fọ́nbù lónìí ni, kò tiẹ̀ gbórúkọ anybody jáde, ó bínú sáwọn kan. Ẹ má bínú, ẹ bá lò bẹ́ẹ̀, ẹ bá wọmi lò ó. Bàbá wa, ìbéèrè tó tún kàn ní wọ́n ní, ta ni ọ̀gá yín tẹ̀lé sọ pé kọ́ yín ní eré orí ìtàgé o? Ta lọ̀gá yín tó kọ́ yín níṣẹ́ bọ́yẹ ó dẹ̀ pẹ́ dárúkọ ọ̀gá kan lẹ́ẹ̀kan?
Adelegan, yes.
Ok, tó yẹ ká tún béèrè, ẹ má jà béèrè yẹn mọ́ torí kálí kó lè fún wa time. Wọ́n wá ní lọ́wọ́lọ́wọ́ tẹ́ ẹ wà yìí o, pé níbo lẹ̀ ń gbé lọ́wọ́lọ́wọ́? Orílẹ̀-èdè wo lẹ wà tẹ́ ń gbé lọ́wọ́lọ́wọ́?
Presently báyìí, mo wà ní Maryland ní US.
Ibẹ̀ ni mo wà for now.
Ò lẹ gbọ́ yẹn o.
Mo wá fún vacation ni.
Wọ́n náà wá fún vacation. Tí wọ́n bá iṣẹ́ ìjọba fọ́pọ̀lọpọ̀ ọjọ́, ó yẹ kó ní vacation, kó lè sinmi. Wọ́n wá sinmi. Ẹ̀yin táwọn wò mí hun àtijọ́ ẹ ti ṣe láti bí ọdún 15, ẹ̀ sinmi, ẹ̀yin náà gba vacation. Mo wá nílùú méjì, mo yẹ ká ẹ lọ ṣe vacation, ìkan Iraki, ìkan Afghanistan, ẹ lọ ṣe vacation.
Iraq, Afghanistan. Ẹ fẹ́ràn àwọn èèyàn yìí o.
Ah, kí ló dé? Ebi vacation ẹ fẹ́ lọ ṣe, kẹ́ mọ́ ṣiṣẹ́.
Nínú ogun.
Wọ́n nídìí fóònù, wọ́n nídìí fóònù, wọ́n nídìí anything.
Ẹ̀rọ ìjọba ẹ jẹ́ kó wá sí Maryland, kó wá sí Baltimore ní Maryland, kó wá bá yín kẹgbà wọn lálejò.
Wọ́n ní ẹ máa bọ̀ Baltimore, Maryland o, courtesy of Kúnlé da Silva. Wọ́n làwọn máa gbà yín lálejò.
Èmi kọ́, ẹ̀yin ni ọ̀gá tí wà lẹ́yìn jẹ́ mí.
Bàbá wọn ní ká bẹ̀rẹ̀ lọ́wọ́ yín pé àwọn ibo lẹ ti rìnrìn àjò lọ kó tó di pé wá sórílẹ̀-èdè Amẹ́ríkà? Àwọn ìlú wo lẹ ti rìnrìn àjò lọ?
Ah, mo ti dé South Africa.
Ó dé ní.
Mo ti dé Kenya.
Ó dèjì.
Mo ti dé Gambia.
Ó di mẹ́ta.
Mo ti dé Tanzania.
Mẹ́rin.
Mo ti dé United Arab Emirates.
Ee, ó di márùn-ún.
Mo ti dé France.
Wọ́n ti dé France, ó di mẹ́fà.
US, yes.
US, ó di méje. Ẹ wo, wọ́n ti rìn, wọ́n ti rìn. Tí wọ́n bá ti rìn yún náà, ó ti rìn káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ó lẹ́gbọ́n yẹn o. Wọ́n ní àwọn album, àwọn eré mélòó lẹ́yìn gan ti ṣe fúnra yín o, apart from yìí tẹ́ báwọn èèyàn ṣe?
Fúnra mi, mo ti ṣe méjì.
Wọ́n láwọn ti ṣe méjì. Ǹjẹ́ ẹ lè dárúkọ ẹ̀ fún wa, bàbá, fún àwọn èèyàn wa wá fẹ́ lọ wò ó?
Yeah, first one tí mo ṣe gbàrà, òun ni Òfin.
Òfin, law.
Bẹ́ẹ̀ni. Ìkejì tí mo ṣe, ah, kí ni fẹ́ forúkọ ẹ̀ ṣe o?
Wọ́n láwọn ti ṣe méjì. Wọ́n dárúkọ kan, Òfin, àti the other one. Ó ti tó bíi mélòó tẹ́ ti báwọn èèyàn ṣe? Ẹ̀ tí ẹ̀ lè kà ní torí àlìjámọ̀ rí yín lórí nínú àwọn movie yẹn.
Kò ṣe kà.
Wọ́n ní òṣèré kà ẹ́. Christiana Fatomiluyi Àjàyí, ẹ̀mọ̀ kújọ́ mẹ́ta.
Àṣejèrè ní kejì.
Wọ́n ní Àṣejèrè ní kejì. Ìkíní ní Òfin.
Òfin.
Èkejì Àṣejèrè. Òlẹ́gbọ́n yẹn o. Christiana Fatomiluyi Àjàyí, ẹ kú àbọ̀. Tony A Maku, mo rí yín o, ẹ kú àbọ̀. Ọ̀túnba Fẹ́mi Fádípẹ̀ Fẹ̀mọ́là Kásítà àwo Akálà, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Bó o ní, ẹ kú àbọ̀. Balógun Ìṣọ̀lá Múrí, mo lẹ́yìn náà o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Olúṣesí Olúwatósìn Àdùkẹ́, àwọn tí wọ́n Canada, wọ́n ní Ọ̀gá Dayọ̀, ẹ̀yin ni kẹ́ ẹ lọ síbẹ̀ yẹn náà. Ah, mi ò rí nǹkan tẹ́ ẹ kọ́, mi ò rí kà. Ẹ ó dẹ̀ pé Haúsá lẹ́bi kọ́ Ọ̀gá Dayọ̀ yẹnẹ kèló síbẹ̀ kèwọ̀só tó ṣe. Mi ò rí nǹkan tẹ́ kọ, mi ò rí ẹ̀ka alákòóbá.
Bọ̀ èmi rí, mo lè máa yí.
Ẹ mọ̀ ẹ mọ̀ kà, ẹ mọ̀ kà, ẹ mọ̀ kà, èmi kẹ mọ̀ yẹ. Adéníkẹ́ Ajíbádé Abóríṣàdé, mo rí yín o. Àlejò wa rèé o, àlejò wa rèé o. Gbogbo ẹ̀ tẹ́ wà ní Baltimore, tẹ́ láǹfààní láti wá bá wọn ya fọ́tò, ẹ wá kí wọn, ẹ wá bọ̀ wọ́n lọ́wọ́. Mo ò ní ẹ mọ́wọ́ wá o, bẹ̀rẹ̀ pé ẹ mú offering dání, offering ni. Ẹ mọ̀ pé àwọn ẹgbẹ́ owó tá a bá gbàlejò wá, offering ni. Ẹ gbé ọwọ́ rẹ, ẹ yọjú sí wa, ẹ bọ̀ wọ́n lọ́wọ́. Àmọ́ retí yín o. Ṣẹ́gun Moses, Ṣẹ́gun Moses lànà, mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Royal Princess Fadérera, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Christiana Fatomiluyi Àjàyí, wọ́n ní very very good. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Bàbá wa, ìbéèrè tó tún kàn nísìnyí, wọ́n ní ó ti ẹ̀ ti sọmọ kìíní gan. Wọ́n ní ká béèrè tẹ́lẹ̀ pé iṣẹ́ mìíràn wo lẹ lè ṣe lẹ́yìn kẹ́ ẹ ṣe movie, kẹ́ ẹ ṣeré ìtàgé, ẹ tó wàá sọ fáwọn èèyàn tó wàá tẹ́sẹ̀ ń wọlé, because ẹlòmíì ò mọ̀, wọn gbọ́ lẹ́ẹ̀kan.
Lẹ́yìn eré ìtàgé, mo mọ aṣọ rán, àti tọkùnrin àti tóbìnrin.
Bẹ́ẹ̀ ni. Ẹ ránṣọ ọkùnrin, ẹ ránṣọ obìnrin.
Èyí tó wà lọ́rùn Èyí tó wà lọ́rùn mi, èmi mo rán lágbára Ọlọ́run.
Ebi ò lè pa nínú o. Ee, ó dójú ẹ̀ lónìí.
Mo mọ̀ nípa kọ̀ǹpútà.
Ó mọ̀ nípa kọ̀ǹpútà.
Appreciation, kò sí, mo lè Mo lè design lórí kọ̀ǹpútà, then mo tún lè bóyá a fẹ́ ṣe presentation.
Ẹ lè design. Ẹ tún lè ṣe gbogbo yẹn, Microsoft Word, Excel, gbogbo ẹ̀.
Mo lè Excel, gbogbo.
Ó ti dójú ẹ̀ wo.
PowerPoint presentation, I can do that, several ones.
Wọ́n ní bí ọdún 10 sísìn tí ò bá ti lè ṣe àwọn nǹkan yẹn lórí kọ̀ǹpútà, ebi dé. Ẹ lọ sí Safeway. Ẹ̀yin tẹ́ wà ní Amẹ́ríkà, ẹ lọ Home Depot, ẹ lọ Safeway, ẹ lọ sí Food Lion machine, ẹ lọ sí Sam Club machine. Wá ti dé díẹ̀, wá kàn fi káàdì ẹ, kò séèyàn ńbẹ̀ tó ń gba kinní. So wọ́n gba sales boy mọ́, wọ́n gba sales girl mọ́, wọ́n gba kinní mọ́. Machine ti ń gbaṣẹ́ èèyàn. Wọ́n tó bá ti wálé operate machine, ebi dé, ebi dé, ebi, ebi kòròkòkò. Adẹ́nìkẹ́ Ajíbádé Abọ́líyàdé, wọ́n ní ẹkú ètò sàyẹ̀. Ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́. Rasheed Bàtà Àyàndèjì, mo rí yín o. Kí ló dé? Wọ́n ní network. Christiana Fatomiluyi Àjàyí, Network tí wọ́n dá ń bì o, ó dá ń bì o, bó tiẹ̀ ń roll, ó dà pé ó ń roll náà. Àwọn machine yẹn ti gba gbogbo network tán. Ẹ bá a lò bẹ́ẹ̀ lónìí ni, ẹ má bínú, ẹ má bínú sí wa, ẹ bá a lò bẹ́ẹ̀. Bàbá wa láwọn lè ṣe kọ̀ǹpútà o, àwọn ṣe kọ̀ǹpútà appreciation, àwọn lè ṣe Microsoft Excel, àwọn lè ṣe presentation, wọ́n lè ṣe graphic design. Wọ́n láwọn tó ń ránṣọ, wọ́n láṣọ ọrùn àwọn igan àwọn náà ran òun lẹ́gbọ́n yẹn o, wọ́n ránṣọ ọkùnrin, wọ́n rán tóbìnrin. Ǹjẹ́ nígbà yẹn ti di wà lamẹ́ríkà, ǹjẹ́ bẹ́ẹ̀ ni bọ̀dì ránṣọ lẹ́nu gbẹ̀ẹ́ ní Amẹ́ríkà yìí?
Ẹni tó mo ṣe ni pé mo kó àwọn kan wá fún àwọn mo láwọn tí tí mo
Tẹ̀kàn wá tà ẹ wàá rán ìyẹn gan pawó gan ju ìtẹ́kọ̀ wá yẹn.
Ẹni tó ṣẹlẹ̀ ní
Torí àwọn tán ránṣọ lamẹ́ríkà ni wọ́n lè fẹ́ rán tọrùn yìí kan rán ní $70 àbí 80.
Mo mọ̀.
Ẹ gbé machine wá.
Mi ò gbé machine wá so.
Èmi ní machine, ẹ wá rent ẹ. Àbí lásán rẹ̀ pé mò ń jẹ́ owó ní kókó ni, owó ní kókó ni o, kówó pé. Ẹ wá láti fẹ́ ránṣọ, ẹ pè mí, mo ní machine, bàbá yín gbé wá tàbí ẹ wá gbé àrẹ̀tẹ̀ pàá wà ní. Ókè, bàbá wa, wọ́n tún náà bẹ̀rẹ̀ wọ́n yín, wọ́n ní ìgbà mélòó lẹ tún wá sórílẹ̀-èdè Amẹ́ríkà kó tó di ìtẹ́ wá yìí?
Kò lóǹkà o.
Ẹ máa ń wá lọ́sọ̀ọ̀sẹ̀ ni àbí lóṣooṣù àbí lọ́dọọdún?
Virtually every year láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní máa wá bí 6 years ago. So virtually every year.
So Ọlọ́run kan ní kọ́ wọ́n wá báyìí lọ́tẹ̀ yìí ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n làwọn máa ń wá at least lẹ́ẹ̀mejì. Owó ńlá lè wọ́n fi ra ticket hùn. No be small money o, no be kéré ní, no be kéré ní.
Àánú náà là ń rí gbà àwọn èèyàn wa tí wọ́n máa ń pè wá pé ká wá tọ́dẹ̀ bá take care gbogbo expenses yẹn.
Èyà ah. Tony Maku, Tony A Maku, wọ́n ní "I love the guy so much." Ẹ wo, ẹ wo, ẹ ṣọ́ra yín o, ìyàwó wọn ń gbọ́ o. I love the guy yẹn, èmi ò sí bẹ́ẹ̀ o. Ẹ wọ́n ní bàbá ló ta ló fi wọ́n bá nìkan o, èmi ò sí bẹ́ẹ̀ o. Ìbájọ́kùnrin náà ni, ìbájọ́bìnrin náà ni, because àwọn gate wà ń gbòòrò. Ẹ̀rọ àti ìbọ́kùnrin ni mí, mo kàn love ẹ̀ náà ni. Ẹ̀rọ ẹ mọ́ love wọn jù. Ah, kí ló dé? Ẹ ó dá ẹ love wọn, mo fún yín fún tòní nìkan. Olùṣèṣe Olúwa tó ṣe àdùkẹ́ ẹ̀yà rẹ̀ ta sí mi lónìí àbí? Wọ́n ní bàbá Ìjẹ̀ṣà pẹ̀lú owó. Bíbú lẹ́yà ẹ̀rá ẹni náà ló ní kí n lọ sí Afghanistan lẹ́ẹ̀kan, ó ní kí n sọ fún yín pé kí n lọ sí Afghanistan lẹ́ẹ̀kan.
Èmi kọ́ wọ́n dárúkọ, wọ́n sọ specifically.
Bàbá Ìjẹ̀ṣà pẹ̀lú owó, bẹ́ẹ̀ ni àárín kan mi nà á mówó. Ìgbà tá a kó dérí ọtí dé Sam's Club lọ́jọ́ yẹn, wọ́n lé wa jáde ni. Owó gangan náà fẹ́ owó ni. Bàbá wa, wọ́n ní oúnjẹ wo lẹ́yìn lè sọ pé ẹ fẹ́ràn jù?
Ojú máa ń tì mí láti sọ o. Wọ́n bá béèrè béèrè yẹn, máa fẹ́ sá fún.
Ẹ fẹ́ sá fún.
Ìwọ ló jẹ yẹn.
Oúnjẹ yẹn ó kọjá bìkíáfù.
No, very simple food ni. Àwọn máa gbé, ah, kí ló rí inú ẹ̀? Àwọn èèyàn ń jẹ́, àwọn èèyàn like Ó wà very unusual.
Àwọn èèyàn sábà jẹ́. Ẹ bóyá ló jẹ lẹ́bi náà jẹ ni ẹ sọ kẹjá gbọ́.
Favourite food mi, mo wà addicted pẹ̀lú oúnjẹ yẹn láti age of 5, mi ò gbàgbé. Age 5 ni mo ti wà addicted. Kò sí tẹ́lẹ̀.
Oúnjẹ yẹn. Ẹ like oúnjẹ yẹn.
Oúnjẹ yẹn mo prefer.
Irú oúnjẹ wo wá ni?
Kò ju bread lọ.
Búrẹ́dì àti kíni?
Bread àtọbẹ̀, bread àtẹyin, bread àti butter.
Yéè yéè, ó lẹ́gbọ́n wọn ní àkàrà, òun kọ́ lákàrà ẹ̀bù. Búrẹ́dì àtọbẹ̀, búrẹ́dì àti bọ́tà, búrẹ́dì àtẹ̀wà, búrẹ́dì àti bọ́tà, búrẹ́dì àti anything.
Àlejò mi ò ṣòro ṣe.
Wọ́n láwọn like àlejò wọn, no, no, no problem, no problem làlejò wọn. Ó lẹ́gbọ́n yẹn o, wọ́n ní búrẹ́dì làwọn fẹ́ràn jù, ó lẹ́ti gbọ́ yẹn. Gbogbo àwọn àlejò tó ń wá, wọ́n làwọn like iyán àgbúra, òkèlè funfun, ọ̀nà ọ̀run fún. Ó kù díẹ̀ kó dé gógó mú ra nǹkan tó láwọn like nu bẹ́ẹ̀, búrẹ́dì làwọn fẹ́. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK, ẹ mọ̀ kó àbọ̀ lórí ètò. Bóò ni Debbie Umar, àbúrò mi, wọ́n máa ń pè lẹ́jà ṣàwá. Báwo ni ẹ gbọ́n jẹ́ ṣáwá? Ṣáwá náà àti ṣàwá, ẹja náà ni. Ẹ kó àbọ̀ lórí ètò. Paul fẹ́ràn mi, Paul fẹ́ràn mi, òyìnbó ní piano, bóyá ń kọrin ló tẹ piano. Bóò ni? Ẹ kó àbọ̀ sórí ètò. Ẹ wò, àlejò wa rèé, mo ló máa ṣá prapra lónìí, ó máa kọjá bìkíáfù. Sùnbọ̀ Akitì, ọmọ wọn lé Balógun, Sùnbọ̀ kan tọkì drum kan. Bóò ni? Ẹ kú àbọ̀. Christiana Fatomi Lúyà Àjàyí, wọ́n ní kílódé like yẹn, wọ́n ní yẹn làwọn like jù.
Tí bá sọ àṣírí kan fún yín nípa iyán yẹn, Ẹ ní believe.
Nípa yẹn.
Mi ò jẹ́ rí. Seriously.
Ẹ jẹ iyán rí?
Mi ì jẹ́ rí. Báwo ni wọ́n ṣe máa ń pariwo yẹn?
Bẹ́ẹ̀ pé 48 years, ẹ jẹ iyán rí?
Mi ì jẹ́ rí.
Tẹ́ bá lọ lóde, tó bá jẹ́ iyán nìkan ló kù bẹ́ẹ̀, ẹ ní jẹ́.
Màá mú mi, màá wá bí wọ́n ti ta bread lọ.
Jésù.
Màá gbọ́ bí ẹ̀, màá fi bread yẹn jẹ́.
Jesus, Jesus.
Àwọn èèyàn máa ń sọ fún mi pé, ah, o mọ̀ tó miss, o jẹun rárá tó bá ti jẹun yẹn, but it's so unfortunate, I just don't like
Ẹ jẹ iyán rí? Ẹ tẹ́sí ẹ̀ rí bóyá ó korò ní, bóyá ó dùn ní, bóyá Iyán tán kìkìkìkìkìkì.
it. Mi ò like it.
Ẹ gbọ́ ni wọ́n ní iyán funfun, òkèlè funfun, ọ̀nà fún.
Màmá mi like ẹ̀ gan.
Ó kù díẹ̀ kó dé góńgó mú báyìí, ó kàn rà ní.
Gbogbo àwọn ẹbí mi ló fẹ́ràn ẹ̀.
Ah, ìyẹn ló jẹ́ ọba ló. Ah, wọ́n láwọn ò like iyán, wọ́n láwọn ò jẹ́ rí. Hey!
Ó dójú ẹ̀ o. Ẹ Olúyẹsí Olúwatósìn Àdùkẹ́, wọ́n ní nítorí yín, wọ́n ní a lè ṣí iléeṣẹ́ búrẹ́dì nítorí yín.
Màá appreciate it. Ó wà lára nǹkan tèmi gan target pé by the time tí wàá tó máa set up another business, máa ṣí Torí kò ti sú mi kí n máa lọ rà, kí n máa lọ rà.
Ẹ fẹ́ ṣí bakery. Ó dójú ẹ̀ lónìí. Wọ́n láwọn á lọ sí bakery torí pé àwọn like búrẹ́dì, àwọn á lọ sí bakery káwọn lè máa jẹ àdító àti àyẹyẹkù. Ẹ wọ́n ní sọ fún yín, wọ́n ní nítorí iléeṣẹ́ búrẹ́dì pọ̀ ní Èkó, wọ́n bẹ̀ wọ́n fẹ́ ṣí ti yín. Ẹ nìkan wá ní sọ fún yín, Christiana Familuyi Ajayi, wọ́n ní you are missing something torí pé ẹ̀jẹ̀ iyán yẹn.
Mo ti ń gbọ́ tipẹ́. Mo ti ń gbọ́ for decades.
So kò tuntun sí yín.
Kò ní òsì.
Ẹ̀yin ẹ̀yẹ wa tẹ́ bá yẹ̀ ń wọlé, àlejò wa Mr. Kunle Da Silva rèé o. Ìkan pàtàkì lára àwọn tí wọ́n ń ṣeré orí ìtàgé, movie, sinimá ní Nàìjíríà, Nollywood actor. Àwọn rèé o. Wọ́n hold so many ẹgbẹ́, wọ́n hold so many post nínú ẹgbẹ́ yẹn. Tẹ́ bá gbọ́ wọ́n dárúkọ TAMPAN lẹ́ẹ̀kan, TAMPAN, a máa já yín sí. Ẹ̀yẹn pè mí lẹ́yìn ètò. Elijah Kúmúyì, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Wọ́n ní àwọn ọmọ Èkó kì í like iyán. Wọ́n ní ọmọ Èkó kì í like iyán. Bẹ́ẹ̀ ni, búrẹ́dì ọmọ Èkó máa ń like kó ṣe kíákíákíá, fast food, torí pé wàá gba ṣe yán ọmọ Èkó ibi àgbẹ̀ lọmọ Èkó pa ó dáa ìdí ẹ̀nu o. Ok, mò ń bọ̀ lórí ètò tó lórí ìbéèrè tó kù o. Bàbá wa, wọ́n ní oúnjẹ wo wálẹ̀ fẹ́ràn rárá? Ó dẹ̀ pé ẹ ti sọ pé iyán báyìí.
Ẹ kò ṣe kémi ò.
Nígbà tí ẹlẹ́jẹ̀ rí.
Ẹ mi ò kọ̀ like ẹ̀ nínú.
Ok, oúnjẹ wálẹ̀ yìí ò fẹ́ràn gbà tẹ́ bá like iyán.
Mi ò tiẹ̀ mọ̀ sí oúnjẹ kan wà tí.
Ẹ jẹ́ àlọ́ pé iyán yẹn náà ni.
Ẹ jẹ́ àlọ́ pé ayọ̀ yẹn náà.
Àti báwọn yí pé iyán ni, àti báwọn máàkì ẹ̀ síbẹ̀ pé iyán ni wọ́n like. Christiana Fatomiluyi Ajayi, ó ní today is my birthday. Ó sọ fún mi. Ok, máa play orin birthday, bó dẹ̀ jẹ́ ìṣẹ́jú kan ni màá play ẹ̀ láti congratulate ẹ. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ bá ń wọlé, ẹ̀yin èèyàn wa tẹ́ ń wọlé lọ́tún lọ́sì, ẹ̀gbọ́n ẹ̀yin tẹ́ wọlé lórí Sami Dayo Agboola, gbogbo ẹ̀yin tẹ́ wọlé lórí Baba Lóńtà, ẹ̀yin tẹ́ wọlé lórí Dayo Agboola Radio TV, ẹ̀yin tẹ́ wọlé lórí Dayo Agbo Media Diamond, ẹ wo, ẹ bá celebrate àbúrò mi pàtàkì yìí o, Christiana Fatomiluyi Ajayi, ó ṣọjọ́ bí ẹ̀ lónìí. Ẹ bá wa kí happy birthday, ẹ bá wa kí happy birthday. Ṣíjúwọlé Adébọ́lú, mọ́mì tí a, ẹ kú àbọ̀ sórí ètò, ṣàlàfíà lẹ́wà. Mọ́mì wa Olúfúnkẹ́ Bánkọ́lé, mọ̀rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Àlejò wa Mr. Kunle Da Silva rèé lórí ètò. Olùṣesí Olúwatósìn Àdùkẹ́, wọ́n ní ẹ̀ṣẹ́ baba ló ń ta àwọn ọmọ Èkó like ẹja tútù. Ẹgbọ́n sẹ́yìn náà like ẹja tútù.
Àwa lálẹ́jà.
Ọmọ Èkó kan ló dá yín lóhùn láti Canada. Ẹ̀yin ọmọ Èkó náà rẹ̀ ìfẹ́ dúró lé, tẹ́ ẹ̀ bá gba Canada lọ, ẹ gba Dublin lọ, àbí ẹ gba Amẹ́ríkà lọ, àbí UK. Olúfúnkẹ́ Bánkọ́lé, wọ́n ní interesting. Abdulrasheed Shaibu, mo rí yín o, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀ sórí ètò wa, ẹ kú àbọ̀. Ẹ wo, ẹ wo ìbéèrè tó tún kù tó tún fẹ́ jọrú ẹ̀. Bàbá wa, wọ́n ní ọjọ́ wo nínú yín dùn jù rí ní ayé yìí? Tẹ́lẹ̀ pé ah, inú mi dùn ọjọ́ kan ṣoṣo ni o. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ nínú yín dùn, ọjọ́ wo nínú yín dùn jù rí? Ẹ máa ronú sí o. Kí náà ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn?
Ètí ẹ̀ mi ò mọ bí ṣe mo lè níjọ́ tí jàǹbá kan ṣẹlẹ̀ tí kò dẹ̀ mú ẹ̀mí ẹ̀gbọ́n mi lọ, torí ilé tó ń gbé, three story building ní Èbúté Mẹ́ta.
Èbúté Mẹ́ta.
Ilé yẹn dẹ̀ wó, everything wọlẹ̀.
Ilé yẹn wó wọlẹ̀.
Àwọn èèyàn pàdánù ẹ̀mí gan, àmọ́ Ọlọ́run bá wa ṣe, wọ́n rí yọ nínú debris yẹn.
Jésù.
Kò kú. Ìtúnú mi fi dùn ní pé mi ò kí ń pa fóònù tí bá ń sùn, bọ̀ ní ọjọ́ yẹn mo pa fóònù mi. Wọ́n ti wá ń try láti máa pè mí tán láti wọ́n ń wá mi kiri níjọ́ yẹn, wọn ò rí mi pè. Ìgbà tí máa fi tan fóònù, àwọn missed calls yẹn kọ̀ bẹ̀rẹ̀ sí ní máa wọlé.
Bẹ̀rẹ̀ sí Wọlé.
It was over 70 missed calls. Ìgbà tí wọ́n tún pé èèyàn kan, wọ́n ní wọ́n ti rush ẹ̀gbọ́n mi lọ sí hospital.
Jésù.
Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run bá wọn dá ẹ̀mí wọn sí.
Ọlọ́run Ọlọ́run rẹ̀ wọn.
Ọjọ́ yẹn inú mi dùn gan, torí àwọn mẹ́ta péré náà nìyàwó àbí.
Èyá èyá, Olúwa ṣeun, Olúwa ṣeun. Ṣíjúwọlé Adébólú, wọ́n ní ẹkú ètò èé àwa nù o. Olúṣesí Olúwatósìn Àdùkẹ́, ẹ mo ti mọ. Wọ́n ní ẹjọ́ sà, ẹgbẹ́ lágbájá lókè díẹ̀. Ọ̀dà ọmọ.
Pàdé mi nísàlẹ̀.
Ẹ tó bù mí lẹ́ẹ̀kan ní tó ní mọ́ lọ Iraq, ọmọ Èkó.
Ní ìsàlẹ̀.
Lágbájá mo gbé sókè yẹn o. Abẹ́lé pápápá ni bí aṣọ bàbá aṣọ náà ká tẹ̀lé kúrò lórí ètò torí pé wọ́n tún ní ètò míì tán fẹ́ lọ wọ orí ẹ̀ láìpẹ́ yìí. Bàbá wa, wọ́n ní lọ́nà kejì, ọjọ́ wo inú yín dùn sí lọ́nà kejì ẹ̀ ṣe pé inú yóò fi bẹ́ẹ̀ dùn? Ọjọ́ wo ni? Kí ló ṣẹlẹ̀?
Ṣé ti rí nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, mi kò tètè understand it, but later on in life, tí bá ti rántí, inú mi máa ń bàjẹ́.
Pé ilé yẹn wó?
No, ilé yẹn tiẹ̀ kọ́. Ìgbà yẹn, ìjọ tí mo lose bàbá mi, ìgbà tí mo wá lose wọn, mo kéré gan, kò jẹ́ kí n mọ yìí. 1981.
1981.
Bẹ́ẹ̀ni.
Gbẹ wá dàgbà lẹ́sẹ̀ wá lórí wá dùn yín.
Yeah, tí bá wá rántí pé, because nígbà yẹn náà, tí bá rántí nǹkan tí wọ́n ń ṣe nígbà yẹn tí bàbá mi wà láyé, gbogbo wa close mọ́ bàbá wa ju ìyá wa lọ. Ìyá wa náà dá, wọ́n ń ṣèmọ̀ba tí wọ́n ń try lójú méjèèjì fún wa, but bàbá wa, Ọlọ́run gbé wọn sókè gan, philanthropist ni wọ́n. Wọ́n ń ran àwọn ọmọ ará àdúgbò, àwọn aláìní, so èrò máa ń pọ̀ lọ́dọ̀ wa tó máa wá jẹun, tó máa rán lọ sí iléèwé. Kò tètè yé mi, but ìgbà tó kú, àmọye ọmọ tí ó pàdánù Tó yẹ kán ràn, àwọn tó ti lọ sí school, private schools, tí wọn ò lè rán lọ mọ́, tí wọn ò lè lọ mọ́ torí pé bàbá wa kú.
tó yẹ kán ràn lọ́wọ́.
So tí bá rántí kinní yẹn, tí mo rántí àwọn tí wọn ò lè achieve n tí ó wù wọ́n, tí bá tún wá rántí àwọn tí wọ́n tún achieve, tó ń rántí wa, tó máa wá ń dúpẹ́ lọ́wọ́ pé ọ̀pọ̀lọpọ̀ bàbá yín, bàbá yín ló ṣe nǹkan báyìí, inú mi tún máa ń dùn pé, well, mo dúpẹ́ fọlọ́run. Wọ́n wá ń dùn mí pé bàbá yẹn ò dàgbà tó. He died at the age of 46. So màá wò pé bàbá yẹn ò dàgbà tó láti jèrè àwọn kinní yẹn.
láti enjoy Òun lẹ́gbọ́n yẹn o. Wọ́n nígbà tí bàbá àwọn ṣaláìsí, ìgbà ni ọjọ́ tí ò dùn máwọn nú. Bàbá wa, wọ́n ní níjọ́ iwájú, ta lẹ̀yin rò pé ẹ fẹ́ pé ẹni bàbá yìí ni mo jọ? Ta lẹ̀yin sọ̀rọ̀ sọ pé ẹ jọ níjọ́ iwájú?
Mi ò lé kí n jọ ẹnì kankan.
Anybody, ẹ jọra yín.
Kí n wà láyé ara mi ni.
Bóyá jẹ́ lẹ́gbọ́n yẹn o. Àmọ́ mọ̀ fìbéèrè yẹn síbẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíà ló ń fẹ́ jọ Michael Jackson, ẹlòmíà ló ń fẹ́ jọ James Bond.
Kọ́lọ́run dá mi dáadáa kí n ṣe kí n má ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn
Kọ́lọ́run dá wa dáadáa, ká jọra wa. Ó dáa. Wọ́n wá ní níjọ́ iwájú o, àmọ̀ pé ìṣeré ìtàgé, àmọ̀ pé ní fashion house, àmọ̀ pé mọ̀ pa kọ̀ǹpútà, kí lẹ fẹ́ dì gan níjọ́ iwájú tó wù yín tẹ́ ẹ pé "I wish to become this"? Irú èmi báyìí, mo máa ń sọ fún yàn pé mo kọ́ fẹ́ jẹ senator, lẹ́yìn senator mo wá lọ jẹ president. Ó lè jẹ́ ti Amẹ́ríkà, ó lè jẹ́ ti Nàìjíríà o, èyí tó bá wù mí bẹ̀rẹ̀. Wọn lọ Afghanistan, wọn lọ Iraq.
Ẹ̀yin tí wọ́n gbàgbé, tẹ́ bá ti wá jẹ president, àwọn ìlú kọ̀ọ̀kan máa pè yín, wọ́n lè pè yín ní Afghanistan kẹ́ wá káwọn ní ọjọ́ independence wọn kọ́ ní Kó wá jẹ́ kó máa fà á máa ṣàdúrà pé ọlọ́mọ yẹ kó jẹ́ kí wọ́n lọ́ máa ju Èmi tó máa ń jù yẹn.
Òótọ́ dẹ̀ ni o. Wàá kẹ́ lọ kí wọn wájú wọn máa dẹ̀ padà. Irọ́. Ọ̀dà wọn Wọn lọ wọn.
Àmọ́ ní tèmi, ní agbára Ọlọ́run, lágbára Ọlọ́run, kọ́lọ́run ṣe mí ní dáadáa, èmi ò lé kí n jẹ president mi.
Kí lẹ fẹ́ jẹ? Kí lẹ fẹ́
Gómìnà, kọ́lọ́run bless mi débi tó yẹ pé má lè máa ṣèrànlọ́wọ́ fún àwọn ọmọ aráyé, àwọn tí wọ́n ní, àwọn old people tí àwọn ọmọ kọ̀ gbàgbé sílẹ̀, tí wọ́n ò tọ́jú, àwọn ọmọ tí wọ́n ò níyà, àwọn ọmọ aláìní.
gbàgbé,
Ìrànlọ́wọ́ tí ó mú èmi kémi ṣe nìyẹn. Kò dìgbà tí bá di president kí n tó tún nǹkan ṣe, kò dìgbà tí bá di governor kí n tó tún nǹkan ṣe. Even gan ní level tí mo wà yìí, mò ń ṣe. Àdúrà tí mi gbà ní kọ́lọ́run túbọ̀ gbé mi lọ́wọ́ sókè kí n lè ṣe jù báyìí lọ.
Bẹ́ẹ̀. Òun lẹ́gbọ́n yẹn o. Wọ́n láwọn fẹ́ ṣe débi pé àwọn á fi máa yan àwọn èèyàn lọ́wọ́. Fayọkẹ́mi Àfọ́sọ Adẹ́rìntọ́, àwo tèmi láti wọ́kàn bó ni ẹ mọ̀ kú ọjọ́ mẹ́ta. Baálé rẹ̀ ń kọ́? Ẹ kú àbọ̀ sórí ètò. Ọlátọ́rẹ̀gùn òkú ẹbí ẹ Fúnkẹ́, mo kí yín o, ẹ káàbọ̀. Káyọ̀dé Ayọ̀ọ́lá Àyìndé, mo ráyìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yẹn rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ wo àlejò wa tó ń bẹ lórí ètò, ẹ àlejò wa Mr. Kunle Da Silva, àwọn rèé o. Olùṣesí Olúwadọ́sìn Àdùkẹ́, wọ́n ní bàbá ló ń ta la fi ṣe mayor Maryland nẹ́ẹ̀sì. Ókè, mi ò sáà.
Agbára Ọlọ́run.
Mi ò sáà.
Á jẹ́ lọ gbìyànjú ẹ̀ náà, ká lọ gbìyànjú ẹ̀ náà, mi ò sá kákọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn. Ẹ ṣeun, ẹ ṣeun tẹ́ ẹ ro nǹkan rẹ̀ kàn mí. Wọ́n wá ní bàbá wa, wọ́n ní ká bẹ̀rẹ̀ pé níjọ́ iwájú tó bá sọ̀rọ̀ pé ẹnìkan wà tẹ́ ẹ fojú kàn, ta ló wù yín tẹ́ ẹ fojú kàn?
Ẹni tó wù mí kí n fojú kàn.
Àwọn kan náà fẹ́ fojú kan Trump. Tẹ́ bá fojú kẹ́ni yẹn, kí lẹ máa béèrè lọ́wọ́ ẹ̀? Ta ló wù yín láti fojú kàn?
Ẹni tó wù mí kí n fojú kàn, òun ni Pope tó bá wà lórí àlééfà lásìkò.
Pope tó wà láyé, kí ni ìbéèrè lẹ máa béèrè lọ́wọ́ ẹ̀? Ìbéèrè wo lẹ máa béèrè lọ́wọ́ ẹ̀?
Mi ò ní ìbéèrè tí fẹ́ béèrè bí ojú yí pé n tí wọ́n lè ṣe sí ọ̀rọ̀ àwọn Reverend Father tí ó wà ní àwọn ìlú òyìnbó tán ní wọ́n máa ń fi ọwọ́ kan àwọn ọmọ kéékèèké, Kí ló lè ṣe sí tó máa fi dá ọwọ́ ẹ̀, tó máa dúrí ọwọ́ ẹ̀ bọlẹ̀ pátápátá tí rẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́?
Kéèké. Kí ló dé tí wọ́n jẹ́ máa fẹ́ yàwó?
Ẹ̀hẹ́n, another thing nìyẹn.
Wọ́n bá kákú jẹ́ fẹ́ yàwó.
Tó bá níyàwó, wọn ò ní
Wọn ò ní máa ṣe gbogbo nǹkan náà ṣe yẹn.
Tó mo mọ ìkan nínú àwọn ìdí tí wọn ò fẹ́ fi jẹ́ kéèyàn níyàwó, nítorí pé béèyàn bá níyàwó tó lẹ́bí, iná ò ní jó ẹ kó jó ara ta olóòfẹ́ kọ́ fẹ́ lọ tọ́ta ara tó tọ́jú ara ẹ̀.
Tọ́jú ara ẹ̀.
Iṣẹ́ yẹn dẹ̀ gba pé kí wọ́n sin èèyàn ju kan sin ara wọn lọ. Ara wọn ìdí kan nìyẹn. Àmọ́ tó bá tún gbà yẹn náà, bóyá kò yé mi bọ̀, àwọn ló yé jù.
Ẹ ṣàbẹ̀rẹ̀ lọ́wọ́ Pope.
Màá béèrè lọ́wọ́ wọn.
Ẹ ọ̀dà àbámu, ẹ ṣeun. Adédayọ̀ Alfred Àwáyé, àbúrò mi kan báyìí, eku ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ Mr. Kúnlé da Silva náà rèé lórí ètò yín, lórí ètò Ṣọwọ́nyá. Ṣọwọ́nyá lẹ́tò, ètò tó ń lọ lọ́wọ́. Ẹ Rufus Olúṣọlá Rótìmí, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Bàbá wa, ìbéèrè tó wá ní abẹ́rẹ́ lọ́wọ́ yín, wọ́n ní ìlú wo ló wù yín jù láti lọ tẹ́ bá láǹfààní ẹ̀ lẹ́yìn Amẹ́ríkà yìí?
Canada wọn mi lọ.
Canada. Ẹ lè travel láti bí lọ Canada.
Ẹ ṣe wọn kí mi ò ní ìwé yẹn.
Ẹ̀yẹ kan wọ́ bẹ́ẹ̀ ni.
Ẹ bóyá bá fún mi ní nǹkan tí máa lò tí wọn ò ní béèrè pé papers mi dàgbà fún nǹkan bá
Ẹ lọ bá, kí lorúkọ bàbá tó máa ń ṣeré eré ìtàgé àwọn, ẹ lọ àfẹ́rí, ẹ kẹgbà àfẹ́rí kan lọ́wọ́ ẹ ni.
Tí bá ti parí ètò, èèyàn fún mi lórúkọ àti àdírẹ́sì wọn ìgbà.
Ẹ lẹ́mọ̀ wọ́n, àwọn tó máa ń babaláwo nù kínní o.
Kò sí tó ṣeré ìtàgé tẹ́yìn ò mọ ojúlẹ̀ yìí náà.
Ẹ kàn lọ bá wọn ni pé mo fẹ́ lọ Canada o, fún mi níwèé kí wọ́n máa lọ báyìí, wọ́n kàn máa wò mí ni.
Bàbá ogun òyìnbó.
Rufus Olúṣọlá Rótìmí, mo kí yín, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Adéníyì Adélékè, ẹ orí ètò Ṣọwọ́nyá la wà yìí o. Ẹ wò ó, bàbá wa, wọ́n ní èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, àwọn èèyàn náà sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní kẹ́ ẹ ṣe eré díẹ̀ fún wa fún mi ìṣẹ́jú 2. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, àbí iṣẹ́ mi mo sọ bẹ́ẹ̀ ni? Àwọn èèyàn wa náà sọ bẹ́ẹ̀. Wọ́n ní kẹ́ ẹ ṣe eré ìtàgé fún wa, àbí kẹ́ ẹ sọ̀rọ̀ ẹ̀fẹ̀ díẹ̀ fún wa, àbí àwọn ẹ̀rọ tẹ́ mọ́ ń sọ lórí eré ìtàgé yẹn, wọ́n ní ẹ sọ díẹ̀ fún wa ń bẹ̀. Àwọn tá ti ń wò yín.
Okay, let's go there. Ṣé mo kí most times tèmi bá play, tí bá wà lórí eré orí ètò.
Ẹ sọ̀rọ̀ mẹ́ta, ẹ sọ òyìnbó. Most time tèmi bá play, ẹ̀rí.
Gbogbo ẹ̀ náà ni.
Kìkìdá òyìnbó ni ṣá.
Ẹ má bínú, ẹ má Máa try.
It's a matter, it's a matter. Bí táwọn ọmọ Èkó ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ni. Ṣé àwọn kí romantic role ni mo sábà play.
Role lẹ máa ń ṣe Bẹ́ẹ̀ ni.
So camera rolling, action.
Action.
Sweetheart, báwo ni? Ṣàlàfíà ló wà? Báwo níbi tó lọ? Ṣòdẹ̀ ti rí doctor? Ẹ jẹ́ ká wo kí ni result test yẹn. Positive. Wow! Ah, mo dúpẹ́ fọlọ́run látọdún yìí, Ọlọ́run gbàdúrà wa. I am so happy for you and I'm happy for myself. Wàhálà mi ò já sásán. Gbogbo sweetheart ilẹ̀ jẹ́ àṣetìbí jẹ́ àṣetìbí, Ọlọ́run ti gbàdúrà wa. Bọ́ fún eléyìí tó wá ṣe fún mi yìí, bó tiẹ̀ jẹ́ yí pé àti lè ṣe scan ká mọ sex ọmọ wa, mo ní ẹ̀bùn kékeré kan fún ẹ. Máa fún ẹ ní blank check, máa fún ẹ ní open check. Just write any amount you want on it. That is my first gift. But kó tó gba first gift yẹn, já lọ sínú yàrá kí n lọ fún ẹ ní second gift ní orí field, the usual 7 by 7 feet field wa. Já lọ. Ó ṣe kí ni? Ká lọ díẹ̀. So ìyẹn ti tán bẹ́ẹ̀. Ẹ ṣé.
Òun lẹ́gbọ́n yẹn o. Ṣé ẹ ti rí i pé wọ́n ní ikún ó ní tóun bá ń lọ nínú oko, ó ní ẹ̀pà mọ́ ń bọ́ sóun lẹ́nu ni.
Kò dìgbà tó yẹ pé wọ́n yẹ nǹkan script, ẹ̀rí pé wọ́n kàn kó jáde, kò sí ẹni tó tún sọ̀rọ̀ dìá gan bẹ̀, wọ́n tún mú mọ́, wọ́n mú wọlé. Ó dà kéèyàn lọ́pọlọ ẹ̀ ó lẹ́rí wọn yẹn o. Ẹnìkan tún sọ̀rọ̀ ń bí yìí, wọ́n ní ṣé wọ́n lè farada òtútù fa Canada ẹ̀ láwọn tó ń gbé bẹ́ẹ̀ ńkọ́?
Ó yà mí lẹ́nu kó bá àwọn èèyàn ló wà bẹ́ẹ̀.
Àwọn lè rin mọ́ra ni.
Ah, àgbègbè òtútù náà wà níbí yìí.
Nǹkan tó mẹ́yìn dúró ń bẹ̀, àwọn náà lè wá òtútù pẹ̀lú Amẹ́ríkà náà.
Ẹ invite wa àwa.
Wọ́n tún wá ní eré gentle lẹ́ máa ń ṣe, eré gentle náà ní eré orí field òun náà máa ń ṣe, òun náà ń ṣe yẹn. Èyí tó bá jọ bí irú eléyìí tẹ́ni sọ lẹ́ẹ̀kan yẹn, ń gbà mọ́ sọ fẹ́ nìyẹn pé à ń padà bọ̀. Wọ́n ní ìmọ̀ràn wo lẹ lè fún àwọn tó ń bọ̀ lẹ́yìn tó ń fẹ́ di artist? Ẹni sọ lẹ́ẹ̀kan bẹ̀rẹ̀ tún bá tuntun sọ lẹ́ẹ̀kan sí.
Ìmọ̀ràn tí mo máa fún àwọn tó ń bọ̀ lẹ́yìn ni pé wọ́n máa ṣe sùúrù o. Ṣó ti yé? Nǹkan tó dáa, ó gba sùúrù, ó dẹ̀ gba àdúrà.
Gba sùúrù.
Kọ́ má máa dùbọ̀ ń dùbọ̀ pé ah, àwọn àyàgà àwọn obìnrin, àwọn ọkùnrin ò ní problem. Àwọn obìnrin tó bá ti wo movie díẹ̀, tó rí i pé Fúnkẹ́ Akíndélé ń wa jeep, Tóyìn Aimakhu ń wa jeep, Lizzy Anjorin, ah, owó ó ti kọ́lé, ó ti ṣe gbá, wọ́n ti ṣàwo.
Ó wá jeep.
Ẹ má wo aago aláago ṣiṣẹ́ o.
Ṣiṣẹ́.
Ẹ má sáré àsá sójúdé. Tó ti yé yín? Ẹ wà hardworking, dedicated. Ẹ lọ kọ́ ìmọ̀ sí, ẹ lọ sí school tó ti ń kọ́ wọn ní tíátà. Bó jẹ́ ẹ máa join ẹgbẹ́, ẹ máa join group, ẹ máa join caucus tó máa ti kọ́kọ́ train yín lọ, ẹ kọ́ ẹ̀kọ́. Àwọn kan máa wá ń bá wa pé ẹ Mr. Da Silva, a fẹ́ ṣe tíátà, gbogbo nǹkan tó bá gbà la fẹ́ fún.
La fún.
Kí n tẹ́ bá fẹ́ la máa fún yín. Àwọn àdẹ̀mọ̀ bí tó ń bọ̀rọ̀ wọn lọ. Ṣé tí ní kinní yẹn òun kò kí n tó bá tẹ́ bá fún wa, tó bá gbà lọ́wọ́ yín, tó bá dọjọ́ iwájú, ẹ máa jìyà because ẹ kọ́ ẹ̀kọ́ tó yẹ kẹ́ kọ́ nídìí tíátà yẹn.
Ẹ jìyà.
Àwọn kan láti kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa gbápá, bẹ́ẹ̀ ṣe máa gbẹ́sẹ̀, bẹ́ẹ̀ ṣe máa ní endurance. Àwa sin ọ̀gá ni, à ń jèrè ẹ̀ lẹ́nu, but àwọn ọmọ tó wà ń ta sí wọn ọ̀rẹ́ fast, fast.
Fast, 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 fast,
Wọ́n fẹ́ délé nìkan bẹ̀rẹ̀ nǹkan bọ́ sórí set.
So wọ́n ti ṣe yahoo drama náà nìyẹn, yahoo yahoo.
Ó pọ̀, ó pọ̀ gan. So advice máa fún yín pé kẹ́ ṣe sùúrù, kẹ́ kọ́ kínní, kẹ́ dẹ̀ forí balẹ̀ fún àwọn aṣíwájú. Tẹ́ bá ti ṣe àwọn yẹn, ọ̀nà àlà fún yín.
Ó lẹ́gbọ́n yẹn o. Wọ́n ní sùúrù, sùúrù. Wọ́n ní ìgbín tẹnumọ́gí ògùn, sùúrù ni. Sùúrù lè ṣe òkúta jiná, ó lè ṣe irin jiná. Wọ́n ní kẹ́ ẹ ní sùúrù, kẹ́ ẹ dẹ̀ fojú sí nǹkan tẹ́ ẹ ń ṣe. Ee, Bùnmi Ọláyẹmí, mo rí yín o, ẹ kú àbọ̀. Kọ́lá Wọlé Òdúwálé, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Àríyọ̀ Ìbíyẹmí Òró Wálé, ẹ mo rí yín, ẹ kú àbọ̀. Ẹ wò ó, àwọn wípé ẹ ń bá bómi ìṣẹ́wọ́ ńkọ́, ó bóúnjẹ, ẹ ń bá bóde ọ̀fẹ́, ó bá dùà. Ẹ ìbéèrè kan náà ló kù tá a máa fún wọn. Bàbá wa, wọ́n ní kẹ́ ẹ fi nọ́mbà yín síta fáwọn èèyàn wa. Ẹ pè nọ́mbà yín fáwọn èèyàn wa so that wọ́n lè pè yín lẹ́yìn.
Orí WhatsApp nìkan ló máa ti lè get.
Wọ́n lórí WhatsApp lẹ́yìn lè get àwọn o.
Nigerian number mi ni mo.
Wọ́n nítorí pé Nàìjíríà nọ́mbà ni, ẹ bá pe náà Nàìjíríà nọ́mbà yẹn náà.
081.
081.
22.
22.
00.
00.
21.
21.
41.
41. Ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
081.
081.
22.
22.
00.
00.
21.
21.
41.
41. Bẹ̀tọ́ ẹ bá dé Nàìjíríà, nọ́mbà yẹn á máa ṣiṣẹ́.
Lágbára Ọlọ́run.
Wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, WhatsApp.
Wọ́n lè pè mí pẹ̀lú WhatsApp.
Ó lẹ́gbọ́n yẹn o. Ẹ̀yin tẹ́ fẹ́ pè wọ́n, ẹ̀yin tẹ́ fẹ́ bá wọn sọ̀rọ̀ lẹ́yìn ètò, wọ́n ní wifi, wọ́n ní network, bẹ̀tì orí WhatsApp ní lẹ́tí lè pè wọ́n sí. Ibẹ̀ náà lẹ́ lè chat pẹ̀lú wọn. Ṣùgbọ́n bá ti wo orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ pé nọ́mbà yẹn gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́ ló máa dún tó máa wọlé. So nọ́mbà yẹn, 08122002141. Ee, Mercy Nancy Gbẹ̀ngà Ṣówùmí, àbúrò mi ọmọ Ìgbò tó lè fọmọ Yorùbá, bò ní kedu ọdún máa tí yóò bá dùn mọ́, kí ló fẹ́ ṣe sí ọdún mọ́ náà ni. Àríyànjú Yẹmí òró wọlé. So by this, àwa ń ká ètò wa kúrò nílẹ̀ báyìí. À ń ká ètò wa kúrò nílẹ̀. Nọ́mbà, ẹ ti gba nọ́mbà wọn. Ẹ dábàá dẹ̀ get nọ́mbà wọn, ẹ pè mí. Ẹ wọ́n ní baba ló ń tẹ́, my regard to Sister Aládé. Ok, Sister Aládé agbọ́, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́, thank God. Akókó ẹ̀yẹ yẹn wá ẹ̀wọ̀n ti ẹ̀ ti bá yín type nọ́mbà yẹn síbẹ̀. Bùnmi Ọláyẹmí, wọ́n ní 2348122020214. Ẹ̀ ṣẹ̀bí òun náà nìyẹn? Yes, bóyá ẹni yẹn mọ̀ yín dáadáa nù, ẹ̀yẹ́ mọ̀ yín dáadáa nù. Bùnmi Ọláyẹmí, ẹ ṣé o, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ wò ó, ẹ wọ́n tètè ń lọ bìkan náà ní olóyè ká tètè round ẹ̀ up. Ó yẹ ká mọ̀ pé bí aago 2:30 ló yẹ ká parí ẹ̀. Ẹ tẹ̀sí nígbà náà, ẹ já pé Ayéfẹ́lẹ́, bàbá tí Ayéfẹ́lẹ́, kó máa gbàdúrà ká kúrò lórí ètò. Let's go.
Ó máa.
Òní